Ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Thank God it's Friday.
It's Friday o.
Ìròyìn sì pọ̀ bàbí.
Bẹ́ẹ̀, ó pọ̀.
Wo ìròyìn tí ń bẹ́ńlẹ̀ lónìí báyìí.
Àkúnfàyà ni lónìí.
Àkúnfàyà ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ ní pápápá kó lè yá. Ẹ má bínú o. Ìjọba àpapọ̀, owó tá a fẹ́ yá. Adépéjú, mi ìmọ̀ bóyá o ti gbọ́ o wípé owó tíjọba àpapọ̀ fẹ́ yá, èyí ò $4.9 billion, owó tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ yá mò ń sọ o.
Pé kí ni?
Orí ọkọ̀ ojú irin láti Kano sí orílẹ̀-èdè Niger Republic la fẹ́ náà lé.
Ǹjẹ́ ẹ̀yin náà jẹ́ mọ̀ pé ECOWAS ti fòfin de àwọn ológun tó dìtẹ̀ gbàjọba ní orílẹ̀-èdè Guinea.
Pé kí ni? Lórílẹ̀-èdè Guinea lọ́hùn. Àdúpẹ́. Nínú ìwé ìròyìn Punch lélẹ́wà, mi mọ̀ bóyá o ti gbọ́.
Pé kí ni?
Arábìnrin oníṣòwò kan ó ti ké gbàjarè o bí àwọn iléeṣẹ́ aṣọ́bodè yìí, custom, bí wọ́n ṣe fẹ́ ta àwọn ọkọ̀ tó kó wọlé láti Amẹ́ríkà ní gbàǹjo.
Wọ́n fẹ́ tà ní gbàǹjo.
Ní gbàǹjo, auction.
Ẹ rántí nǹkan tó sọ lánàá.
Nǹkan ń talura wọn báyìí.
Ó dáa, kò sí wàhálà. Lónìí ni ìdájọ́ yóò wáyé lórí ₦5 billion tí Sunday Igboho ń béèrè lẹ́yìn ìkọlù DSS ilé rẹ̀.
Tọ̀ ní ìmọ̀ bóyá o ti gbọ́ eléyìí náà.
Pé kí ni?
Ìròyìn ayọ̀ ni o, bó tiẹ̀ jẹ́ pé kò gbọ́dọ̀ máa dìgbà yẹn kó tó di pé a máa gbọ́rú ìròyìn báyìí. Nínú ìwé ìròyìn Punch, àwọn ọlọ́pàá wọ́n ti mú àwọn ajínigbé eléyìí tí wọ́n jí àwọn ọmọ Baptist àti Greenfield University gbé.
Ṣẹ́yìn náà jẹ́ mọ̀ pé Bàálù ológun tó já tó ṣekú pa àwọn ará ìlú, wọ́n ní lóòótọ́ ni.
Pé kí ni?
Wọ́n ní lóòótọ́ ni.
Ó ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, Nigerian Air Force àwọn náà
Àwọn ní ó sọ bẹ́ẹ̀. Ẹ eléyìí nínú ìwé ìròyìn Kaftan Post ló wà, Adépéjú, mi mọ̀ bóyá o ti gbọ́ o wípé àwọn gómìnà lẹ́kùn gúúsù ilẹ̀ yìí, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti sọ pé tó kí àwọn ìpínlẹ̀ gbogbo kí wọ́n máa gba owó orí wọn làwọn náà fi ara mọ́.
Pé kí ni?
Wọ́n tún wá sọ wípé òfin ìkẹrànjẹko ó ń tẹ̀ wájú.
Bẹ́ẹ̀ ni. Ó ń tẹ̀wájú. Kí ẹnikẹ́ni má ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn kankan lórúkọ mi o.
Ẹ wọn ò lè ṣe lórúkọ Wọn ò lè ṣe lórúkọ Wọn ò lè ṣe lórúkọ Ẹ wọn ò lè ṣe lórúkọ tèmi náà.
Kán má ṣe lórúkọ mi. Mo ti ké o. Mo ti yán o.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe lórúkọ mi o.
Ẹ má ṣe lórúkọ mi o.
Ẹ má ṣe lórúkọ Kaftan o. Àbí ṣe bí ìwọ ló sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Mo rò pé
Sunday Igboho ló kéde bẹ́ẹ̀.
Tọ́ ọ̀dà nínú ìwé ìròyìn Kaftan Post tí mo ṣe wà o.
Bẹ́ẹ̀ ni.
Hey, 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 Gúnmi, bàbá sọ̀rọ̀ burúkú.
Kí náà sọ?
Ọ̀rọ̀ tí wọ́n sọ sí bọ̀dá Fani Káyọ̀dé, ó burú jáì.
Ṣé ká
Wọ́n ní a ti sọ fún yín wípé Júdásì ilẹ̀ Oòduà ní Fani Káyọ̀dé. Bàbá Gúnmi ló sọ bẹ́ẹ̀.
Àwọn náà sọ bẹ́ẹ̀. Lójú ìròyìn Kaftan Post èmi náà wà. Obìnrin nípò ààrẹ Nàìjíríà tọ́ sí lọ́dún 2023. Bẹ́ẹ̀ ni.
Ẹ bóyá ká tiẹ̀ dán yín wò.
Ká tiẹ̀ ṣe wò.
Ká wo bó ṣe máa rí.
Obìnrin ayé. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Emir Kẹ́fí ló sọ bẹ́ẹ̀.
Tọ́ nínú ìwé ìròyìn Vanguard lélẹ́yìí wà o.
Níbi tí mo ti rí ròyìn tó sọ pé àwọn ọlọ́pàá wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti mú arákùnrin kan, ọmọ ọdún 25, 25 years old, eléyìí tí wọ́n ní ó ń bá ewúrẹ́, ó ń bá alájọṣepọ̀ ní Jìgáwá nìyí ti ṣẹlẹ̀.
Ọmọ ènìyàn tún ti tán, ewúrẹ́ ló tún kù báyìí.
Kí lẹ̀ ń sọ yìí?
Tó a mọ bó ṣe ń ja yín lára jẹ tó o, a ó dá Twitter padà láìpẹ́.
Ẹ̀yin wo?
Èmi kọ́ mo kéde bẹ́ẹ̀ o.
Àyàfi bẹ́ẹ̀ o.
Ìjọba àpapọ̀ àwọn náà sọ bẹ́ẹ̀.
Àǹjọ́ ti gbẹ́ ilé yìí wípé àwọn èèyàn ìpínlẹ̀ Èkó wọ́n kí Sanwó-Olú lẹ́yìn lórí wípé kí wọ́n máa gba owó orí nípínlẹ̀ Èkó, wọ́n sì tún kín lẹ́yìn lórí ìfòfinde ìkànnàjẹko. Wọ́n kín lẹ́yìn, bẹ́ẹ̀ ni.
Náà dáa. Lójú ìròyìn Kaftan Post tí mo ṣì wà, adarí àjọ EFCC wà ní àlàáfíà o, kò sí nǹkan kan tó ṣe é, yóò padà sí ẹnu iṣẹ́ rẹ̀ láìpẹ́.
Wọ́n ní baba slump lánàá.
Bẹ́ẹ̀ ni.
Mo wo fọ́nrán tí baba ṣe wá.
Àbóyè kọ́ wọn ni.
Òyì kọ́.
Iṣẹ́ ti pọ̀ jù.
Bàbá tiẹ̀ sọ, bàbá làwọn wà lórí medication kan, so pé kò sí problem.
bóyá nǹkan tó fà á nìyẹn.
Iṣẹ́ pọ̀.
Iṣẹ́ ti pọ̀ jù.
Iṣẹ́ táwọn èèyàn yìí máa ń ṣe máa pẹ́ àkàmá.
Kì í ṣe Wọ́n yìí sùn. Wọ́n yìí sùn.
Ṣebí èmi á máa sọ pé ìjọba ń gbìyànjú. Gbogbo wa náà kàn máa sọ pé tábà náà bá dé bẹ́ẹ̀, Á mọ bó ti rí.
Á mọ bó ti rí.
Yorùbá ní tó ṣe ọ rí, tó bá ṣe ọ rí, ó mọ bó ṣe rí.
Wàá mọ Lára.
Nínú ìwé ìròyìn The Nation lélẹ́yìí wà, mímọ̀ bóyá o ti gbọ́ eléyìí.
Pé kí ni?
Àwọn bandits tó ń wo òun, wọ́n tàn wá jẹ ni o. Wọ́n parọ́ fún wa.
Wọ́n parọ́ fún yín.
Wọ́n tàn wá jẹ ni. Wọ́n tàn wá jẹ ni lórí ọ wọ́n wá àdéhùn tá a jọ ṣe, wọ́n wá dàrú.
Wọ́n dàrú.
N tó fà á nù.
Wọ́n tàn yín.
N tó fà á nù. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Bandit ń tàn yín.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Màtàwálé ló sọ bẹ́ẹ̀. Gómìnà Màtàwálé.
Lójú ìròyìn Kaftan Post, dókítà, ṣe ti gbọ́?
Pé kí ni?
Ṣe ẹ ti gbọ́?
Pé kí ni?
Ẹ̀mí Ọlọ́run ló darí mi láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC.
Níwọ̀ náà, àná ló sì ń sọ pé ó wà nínú ẹgbẹ́ òṣèlú yìí. Àpàjọ ẹ̀mí Ọlọ́run ló tún padà darí ẹ tó fi wà nínú ẹgbẹ́ òṣèlú APC.
Ẹ̀mí Ọlọ́run ló darí mi Èmi kọ́ mo sọ Ẹ tẹ̀jẹ̀ ń kàròyìn ọ̀hún tán.
Lọ́ba tán.
Bẹ́ẹ̀ ni, Fẹ́mi Fani Káyọ̀dé ló sọ bẹ́ẹ̀.
Ẹjọ, ẹ̀mí Ọlọ́run ọ̀hún ṣe wá ń darí àwọn
Mo rò pé nìkan sọ pé ẹ̀mí Ọlọ́run máa ń gbàyàn létí ni.
Ẹ̀mí Ọlọ́run ṣe, ẹ̀mí Ọlọ́run fáìlì ọwọ́ rẹ̀.
Pẹ̀lú àrá ni o.
Kí lẹ sọ?
Ẹ̀mí Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
Ẹ̀mí Ọlọ́run ló ní kí bàbá lọ join APC.
Kán lọ join ẹgbẹ́ APC. Mi ìmọ̀ gbà tẹ́mi Ọlọ́run ó tún sọ fáwọn èèyàn.
Ẹ̀mí Ọlọ́run ti ń ṣòṣèlú.
Irú pátì tó yẹ kán lọ, tó yẹ kán darapọ̀ mọ́.
Ẹ̀mí sórí lórílẹ̀‐èdè yìí, àwa ẹ̀mí Ọlọ́run la fi ń ṣe gbogbo ohun tá à ń ṣe.
Mo rí bẹ́ẹ̀ náà, bẹ́ẹ̀ ni.
Nínú ìwé ìròyìn The Nation lélẹ́yìí wà, mí ìmọ̀ bóyá o ti gbọ́.
Pé kí ni?
Akíntóyè ló sọ, kì í ṣe mi o. Ànémi náà wá ń sọ báyìí, yàtọ̀ sí ti bàbá Akíntóyè, wípé a gbọ́dọ̀ mú ìdádúró bá àwọn àkọlù eléyìí tí ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Lójú ìròyìn Kaftan Post, àwọn gómìnà gúúsù sọ àbábọ̀ ìpàdé wọn lórí VAT ààrẹ fún ọdún 2023. Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, nínú ìwé ìròyìn Kaftan Post ńlẹ̀mí náà ṣì wà. Ìjọba àpapọ̀ yóò ṣe ìpàdé àwọn ọ̀dọ́ ìyún gbogbogbò ìtọ́ ń pè ní Youth Conference. A ṣe lójúnà àti lè ṣe kinní kan mọ́ kinní kan mọ́ kinní kan.
Wọ́n ṣe é.
Ẹ gbọ́ nínú ìwé ìròyìn. Bẹ́ẹ̀ ni.
Lójú ìròyìn Daily Post tí mo wà báyìí, CAN ní kí alága ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Gombe lọ rọ́kúnlé látàrí pé ó kí Pantami kú oríire.
Ó kí Pantami.
Ó kí kú oríire.
Ọ̀dà, kò sí wàhálà. Nínú ìwé ìròyìn Kaftan Post lélẹ́yìí náà wà. Owó wa, owó tiwa tá a ní nípínlẹ̀ Ọ̀yọ́ la fi ń finance, la fi ń pèsè fún gbogbo àwọn yàrá ìyàsọ́tọ̀ o. Owó wa ni o, àwa la lówó.
Ẹ̀yin lẹ ní.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sọ bẹ́ẹ̀.
Àwọn náà sọ bẹ́ẹ̀.
Àwọn ni, àwọn ni.
Lójú ìròyìn Kaftan Post, adarí ẹ̀ṣọ́ ìwọléwọ̀de ṣèlérí ààbò tó péye fún ẹnubodè Nàìjíríà.
Àdúpẹ́.
Bẹ́ẹ̀ ni, nǹkan tá a fẹ́ náà nù, kó mú wọlé kí wàhálà má ṣẹlẹ̀.
N tá a fẹ́ nù. Kí kó má máa ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹjá débẹ̀, ẹjá dókè lọ́hùn, bá bá padà dé, àmọ́ tẹ̀wájú, àmọ́ wá kà náírà bájì gan. À ń lọ,
À ń bọ̀, àti dé.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ eléèrè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé ẹ bá mi mú jó. Ẹ̀yin ẹ̀mí tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ adúpẹ́dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, báńkì àwọn ará ilé.
Ẹ̀yin ará ilé, bójúmọ́ bá ti mọ́ ọ̀yẹ́ àlà pérégede. A tún kí yín káàbọ̀ sórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ fún ti tàárọ̀ òní. Bẹ́ẹ̀ ni, ọjọ́ Ẹtì, thank God it's Friday. Bẹ́ẹ̀ Ọlọ́run á ti kú á ti ìbànújẹ́ kúrò ní ilé mi àti tiyín.
Àmín o.
Bẹ́ẹ̀ ni, orúkọ tèmi ni Adégbìtẹ́ Adépéjú. Mo sì kí yín káàbọ̀ sórí ètò Ǹjẹ́ Ti Gbọ́. Omidan Adúmáradán presenter yín náà ni. Ẹ fi kalẹ̀ sí kẹ́ máa bá wa bá ètò lọ.
Ó pọ̀. Samuel Olúbáyọ̀ Lámìdé, ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé ń boro ìlú Ìdèrè ń jọ sí Adépéjú, oníjọba òfìjọba.
Bẹ́ẹ̀ ni, ààrẹ mẹ̀kúnnù.
Ààrẹ mẹ̀kúnnù.
Káfàtà, kárí ilé kárí oko.
Dókítà Ọlámídé.
Number one.
Apọ́nbẹ́pọ̀ Wọn bí yàrá yà wọn níkànnì Kaftan Television.
Kò sí mi. Bẹ́ẹ̀ ni.
Apọ̀.
Apọ̀ awé àrọ̀bọ̀.
Àrọ̀bọ̀.
Hey, báwo ni?
Adépéjú, ta ló sọ pé kò pọ̀ kẹ́? Òní ni Friday.
Bẹ́ẹ̀ ni o.
Inú gbọ́dọ̀ máa dùn.
Ó tó ká tiẹ̀ jó ká ṣàríyá.
Pé wọ́n tiẹ̀ tún mú àwọn tí wọ́n jí àwọn ọmọ Greenfield àti àwọn tí wọ́n jí àwọn ọmọ Bethel gbé. Ó yẹ ká yọ̀, ká throw party. Gbogbo ẹ̀yin mo wá ń fi dá yín lójú wípé nígbà tí ó bá December 25,
ọjọ́ kérésì.
Ọjọ́ kérésì àti ọjọ́ ọdún gangan àti ọjọ́ kìíní ọdún 2022, eléyìí tá a fi kàròyìn fún yín, orí ìdúró la kàròyìn tá a jó gidigidi ni, a jó ni o. Ẹ̀yin náà a ti máa sọ fún yín, ẹ lè máa kó àwọn ẹ̀bùn tẹ́ fẹ́ fún àwọn tí wọ́n fẹ́ wá kọrin fún wa àti bá a ṣe jó bá kí lẹ̀ ń sọ yìí. Nínú ìwé ìròyìn Punch mo wà, Adépéjú. Ìjọba àpapọ̀, owó tá a fẹ́ yá yìí o, tá à ń sọ fún yín, tẹ́ ń gbọnu, tẹ́ ń gbọnu, èyí ò $4.9 billion tẹ́ ń gbọnu o, ibo la fẹ́ lò sí? A fẹ́ fi ṣe ọkọ̀ ojú irin, òpópónà ọkọ̀ ojú irin láti Kano sí Niger. Ìjọba ló sọ bẹ́ẹ̀. Ìjọba náà ni ó ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti fi léde o wípé ọkọ̀ ojú irin eléyìí tí ó wà láti ìpínlẹ̀ Kano yìí, Kano State ní orílẹ̀-èdè wa Nàìjíríà lọ sí Maradi ní orílẹ̀-èdè Niger náà ni a fẹ́ fi owó tá a fẹ́ yá. Ìyún ààrẹ Muhammadu Buhari ni ó ń sọ bẹ́ẹ̀ o wípé owó tá a fẹ́ yá, ohun tá a fẹ́ fi ṣe ni o. Nígbà tí National Assembly, ìyún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, tí wọ́n béèrè lọ́wọ́ bàbá pé kí ló dé, kí ni nǹkan tá a fẹ́ fowó wọn ṣe kó tó di pé àbúwọ́lù wọn ní ohun tá a fẹ́ fi ṣe ni. Bí ẹ bá sì gbàgbé, ààrẹ wa náà ni ó ti sọ pé tó kí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n bu ọwọ́ lu $4.05 billion owó tí wọ́n ní wọ́n fẹ́ yá láti òkèèrè, tí ó sì jẹ́ pé wọ́n tún ní kí wọ́n bu ọwọ́ lu $125 million míì, owó tí ó yẹ kí wọ́n yá tí wọ́n ti yá fún ti 2018 2020. So wọ́n ti wá sọ̀rọ̀. Ahmad Lawan àti Fẹ́mi Gbàjàbíàmílà yún olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà àti olórí ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin, lọ́jọ́ Tuesday làwọn náà ti sọ̀rọ̀ lórí ẹ̀ pé àwọn back wọn, ṣùgbọ́n lọ́wọ́ báyìí wọ́n ti sọ ohun tí wọ́n fẹ́ fi ṣe. Ẹ̀yin tẹ́ ẹ ní kí la tún fẹ́ fowó ṣe, ní tá a fẹ́ fowó ṣe nu. Ìbéèrè tèmi ni wípé àfowó tún, èmi ò sọ pé kò dáa o, pé ọkọ̀ ojú irin láti ilẹ̀ yìí sí Nìjẹ́, èmi ò rò pé ó tó ń tà ń lọ yáwó fún.
Kò tiẹ̀.
Àwọn ojú ọ̀nà wa lórílẹ̀‐èdè Nàìjíríà,
Bẹ́ẹ̀ ni, wọ́n ti di ẹgẹrẹ.
Wọ́n ti di ẹgẹrẹ méjì. Ó yẹ àwọn ló èmi rò pé ó yẹ ká yáwó fún. Ẹlẹ́ẹ̀kejì, kí láǹfààní tá a fẹ́ jẹ lórí látọ̀dọ̀ orílẹ̀-èdè Nìjẹ́? Kí ni àwọn àǹfààní? Ṣé àǹfààní rẹ̀ pọ̀ ju àléébù rẹ̀ lọ? Ṣé ẹ gbàgbé pé orílẹ̀-èdè Nìjẹ́ yìí náà ni wọ́n ń fi ẹ̀sùn kàn wípé bẹ́ẹ̀ làwọn aráabí ti ń wọlé? Tí ọ̀ràn tí nínú ìwé ìròyìn, a kà ní oṣù kejì, a kà lóṣù kẹta, a kà lóṣù kẹrin, nígbà tó wá di nínú oṣù keje, a tún kà á tí wọ́n tún fẹ̀sùn kàn wọ́n pé àbí kó má wàá jẹ́ pé èyí ò ní ó tún wá éèdì ìgbésùnmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Karòyìn.
Lójúwé ìròyìn Kaftan Post lónìí ni ìdájọ́ yóò wáyé lórí ₦500 billion tí Sunday Ìgbòho ń béèrè lẹ́yìn ìkọlù DSS sílé rẹ̀. Ìdájọ́ lórí ẹjọ́ oní ₦5 billion fún ilé rẹ̀ àti àwọn ohun ìní rẹ̀ tí wọ́n bàjẹ́ àti 500 mílíọ̀nù fún àwọn nǹkan ara rẹ̀ tí olóyè Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho pè tako ìjọba àpapọ̀ nípasẹ̀ iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS yóò wáyé lónìí nílé ẹjọ́ gíga tó ń bẹ ní ìlú Ìbàdàn, olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Agbẹjọ́rò fún olóyè Sunday Ìgbòho, Yomi Aliyu, ló ti ń lé iwájú ìgbẹ́jọ́ náà lẹ́yìn ìkọlù tí àjọ DSS ṣe sí ilé ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn náà tó ń bẹ ní agbègbè Sókà ní ìlú Ìbàdàn. Ọjọ́ 1 oṣù keje ọdún 2021 yìí ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé níbi tí ọ̀pọ̀lọpọ̀ dúkìá àti ẹ̀mí èèyàn méjì ti ṣòfò.
Ọ̀kan-ò-jọ̀kan ìwádìí ló ti wáyé ṣáájú àsìkò yìí láti ìgbà tí ìgbẹ́jọ́ náà ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n lónìí yìí ni ìgbẹ́jọ́ ọ̀hún yóò bẹ̀rẹ̀ ní pẹrẹu. Tẹ́ bá fẹ́ kà sí, ẹ lọ sójú ewé ìròyìn Kaftan Post.
Gbọ́, nínú ìwé ìròyìn Punch, nínú ìwé ìròyìn Kaftan Post, nínú ìwé ìròyìn Vanguard iná ni eléyìí wà kí wọ́n lè mọ̀. Bọ̀ tẹ́ ẹ bá fẹ́ kà á dáadáa, ẹ wọnú ìwé ìròyìn Kaftan Post lọ. Ẹ o, ọlọ́pàá iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti mú àwọn ajínigbé tí wọ́n jí àwọn ọmọ Greenfield àti àwọn ọmọ Bethel Baptist School tí wọ́n jí wọn gbé, wọ́n ti mú o. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kaduna lánàá ọjọ́ Àlàmísì yìí, ọjọ́bọ̀ náà ni wọ́n sọ pé àwọn ti mú àwọn ajínigbé ẹ̀pàwọ́ eléyìí tí wọ́n mú àwọn ọmọ iléèwé fásitì Greenfield tí ó fi wọ́n ti àwọn Bethel Baptist School eléyìí tí ó wà ní ìpínlẹ̀ ọ̀hún, tí ó sì jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá náà ni wọ́n tún sọ pé àwọn ti mú apanijayé kan àti ajínigbé kan eléyìí tí ó jẹ́ pé ó jí àwọn ọmọ eléyìí tí ó tó 37 yún 37 ti iléèwé Federal College of Forestry Mechanization ní Àfàkà ní Igabi Local Government, páwọn ti tún jí o, wọ́n láwọn ti mú un. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní àwọn tí wọ́n jí àwọn ọmọ Greenfield àti àwọn ọmọ Baptist School ọ̀hún eléyìí tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Chikun ní ìpínlẹ̀ Kaduna náà ni ó jẹ́ pé wọ́n fi ojú wọn léde lánàá. Nígbà tó ń sọ̀rọ̀, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ ọ̀hún, èyí Mohammed Jagile náà ni ó tún fi léde wípé ẹni tó ṣekú pa ọmọ ọdún 2, ọmọ ọdún 36 kan, èyí ọmọ Captain Abdulkareem na Allah náà ni wọ́n tún ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n tún ti mú. Bí ẹ̀ bá gbàgbé, Captain Abdulkareem na Allah náà ni wọ́n sọ pé wọ́n jí gbé, tí ó sì jẹ́ pé òun ni ọmọ Senator Bala na Allah. Nígbà tí ó ń sọ̀rọ̀, Jágilé tún sọ àwọn nǹkan kan mọ́ nǹkan kan mọ́ nǹkan mọ́ nǹkan kan. Ó ní Usman Muhammed, kí ló ṣe? Ẹ wọnú àwọn ìwé ìròyìn tí mo ti sọ kẹ́ ẹ lọ kà á.
Lọ́jọ́ ìròyìn Kaftan Post náà mo ṣì wà. Kí ẹnikẹ́ni má ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn kankan lórúkọ mi o, Sunday Ìgbòho ló ṣèkìlọ̀ bẹ́ẹ̀. Sunday Ìgbòho kìlọ̀ pé kí ẹnikẹ́ni má ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn ní orúkọ òun. Ọ̀gbẹ́ni Sunday Ìgbòho tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho ti kìlọ̀ pé kí ẹnikẹ́ni má ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn kankan bí tí wò mọ́ lórúkọ rẹ̀. Ó sọ èyí di mímọ̀ nínú àtẹ̀jáde kan tó gba ọwọ́ agbẹjọ́rò rẹ̀ Yomi Aliyu jáde. Ìgbòho tó ń jà fún òmìnira ìran Yorùbá ni wọ́n mú ní orílẹ̀-èdè Kòtọ́nù lóṣù díẹ̀ sẹ́yìn lásìkò tó ń lọ sí orílẹ̀-èdè Germany. Agbẹjọ́rò Ìgbòho Yomi Aliyu nínú àtẹ̀jáde tó fi síta ní Ọjọ́bọ̀ ṣàlàyé pé Ìgbòho ti pa á láṣẹ pé kò sí ẹnikẹ́ni tó gbọ́dọ̀ jáde ìfẹ̀hónúhàn kankan nítorí òun tàbí ní orúkọ rẹ̀. Bákan náà ló fi kún un pé kò sí ẹni tó gbọ́dọ̀ kọlu àwọn nǹkan tó jẹ́ ti ìjọba, ará ìlú tàbí ti àwọn elétò ààbò lábẹ́ ẹ̀tàn pé wọ́n jà fún Yorùbá Nation. Gbogbo nǹkan ní àsìkò yìí ní àsìkò wà fún, àmọ́ ní báyìí Sunday Igboho ti ṣèkìlọ̀ pé rárá o, kò sí nǹkan tó jọ pé ìfẹ̀hónúhàn kankan yóò wáyé ní orúkọ rẹ̀. Tá a bá fẹ́ kà sí ẹgbàá ojú ìròyìn Kaftan Post.
Bẹ́ẹ̀, jẹ́ kí n ka eléyìí náà. Ẹ bọ́bá tí wàá ti tọ́kọ̀ lọ ka ti bọ̀dá
Fani Káyọ̀dé.
Nínú ìwé ìròyìn Kaftan Post lélẹ́yìí wà. Àwọn gómìnà lẹ́kùn gúúsù ilẹ̀ yìí náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti kín gbígba owó orí nípínlẹ̀ kọ̀ọ̀kan, ni wọ́n ti kín lẹ́yìn o, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbóṣùbà bàǹdẹ̀ fún ara wọn lórí òfin ìfòfinde ìkànnàjẹko ní ojú táyé. Àwọn gómìnà ní ẹkùn gúúsù ilẹ̀ yìí tó jẹ́ pé nínú ẹgbẹ́ wọn náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti fi ara wọn hàn bí ẹni tí ó wà ní ẹ̀yìn gbígba value added tax yìí, VAT, ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ní àwọn ṣe bẹ́ẹ̀, àwọn wà lẹ́yìn wọn o. Àwọn gómìnà ọ̀hún nínú ìpàdé wọn eléyìí tí wọ́n ṣe ní àná ní ìpínlẹ̀ Enugu náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti fi ẹnu ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n fi jóná. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, bí ẹ bá gbàgbé, lórí ọ̀rọ̀ VAT ọ̀hún, awuyewuye náà ló ń wáyé wípé irọ́ o, kí àwọn ìpínlẹ̀ máa gbà á tàbí kíjọba àpapọ̀ máa gbà á, tó sì jẹ́ pé Federal Inland Revenue, èyí àjọ tí ó ń rí sí ọ̀rọ̀ ìpawówọlé ní fún orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni wọ́n ti gbé àwọn ìpínlẹ̀ lọ ilé ẹjọ́. Ṣùgbọ́n tí ó jẹ́ pé ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Rivers, ìpínlẹ̀ Ògùn náà ni wọ́n ti gbé ọ̀rọ̀ ọ̀hún lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin wọn kí wọ́n lè bọwọ́ lù ú kí àwọn ìpínlẹ̀ wọn máa gbà á. Nígbà tí wọ́n sà ń ṣe ìpàdé lánàá yìí, Gómìnà ìpínlẹ̀ Ondo, èyí arákùnrin Akérédolú, tí ó jẹ́ alága ẹgbẹ́ àwọn gómìnà lẹ́kùn gúúsù ilẹ̀ yìí náà ni ó sọ pé àwọn ti gbà pé kóníkálukú kó ṣe bẹ́ẹ̀ kó máa gbà á ni o, tí ó sì wá rọ àwọn gómìnà ọ̀hún wípé kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n bu ọwọ́ lu òfin ìkànjẹko lójú táyé tó ń ṣe ìfòfinde ìkànjẹko lójú táyé láìsí ìdádúró bí tí wù kó mọ̀. Akérédolú náà ni ó tún sọ pé àwọn kíni ẹ lọ kàyókù nínú ìwé ìròyìn Punch, ìwé ìròyìn Vanguard, ìwé ìròyìn Kaftan Post tó jáde láàárọ̀, bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn The Nation òun bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó dáa. Lójú ìròyìn Kaftan Post ni mo wà, dókítà. Ẹ̀mí Ọlọ́run ló ní kí n darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC o, Fẹ́mi Fani-Káyọ̀dé ló sọ bẹ́ẹ̀. Mínísítà ètò ìrìnnà òfurufú tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, Fẹ́mi Fani-Káyọ̀dé, ti padà darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú tó ń jọba lọ́wọ́lọ́wọ́, All Progressives Congress. Alága ìgbìmọ̀ májèóbàjẹ́ ẹgbẹ́ APC àti gómìnà ìpínlẹ̀ Yobe, Mai Mala Buni, ló fa Fani Káyọ̀dé lé ààrẹ Buhari lọ́wọ́ lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 16 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Ìkéde náà ń jáde lẹ́yìn oṣù bíi mélòó kan tó ti ṣàbẹ̀wò àti ìpàdé pẹ̀lú àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC kan. Ẹ̀wẹ̀, olóyè ẹgbẹ́ òṣèlú People's Democratic Party tẹ́lẹ̀ rí sọ pé ẹ̀mí Ọlọ́run ló darí rẹ̀ sí láti ṣèpinnu àti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Mínísítà tẹ́lẹ̀ rí ọ̀hún ní òun yóò ṣèrànwọ́ láti kọ́ orílẹ̀-èdè Nàìjíríà láti gbé gun òkè àgbà ṣáájú. Ọ̀pọ̀ èèyàn, pàápàá jùlọ lágbo òṣèlú, ló ti ń bu ẹnu àtẹ́ lu èèkàn òṣèlú yìí, olóyè Fẹ́mi Fani Káyọ̀dé, lórí bí ó ti fi ẹgbẹ́ òṣèlú PDP lọ darapọ̀ mọ́ APC ní Ọjọ́bọ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ kà sí ẹgbàá ojúwe ìròyìn Kaftan Post lọ.
Bàbá lọ darapọ̀ lórí ibi tó wá wà yẹn, mo wá wà nínú ìwé ìròyìn Kaftan Post bákan náà, níbi tí Sheikh Gumi tó ti sọ wọn pé Yorùbá ní ewúrẹ́ ẹni àbí iṣu ẹni báyìí ní tọwọ́ ẹni bèpo. Ṣe sì mọ̀ pé ẹran afọ́jú ló jẹ́ kí wọ́n sọ̀rọ̀ sí olówó ẹ̀ ńgbà ìbí yẹ fọ́ lójú ọ̀tún, tẹ́yìn náà tún fọ́ lójú òsì. Á ní máa Gumi ó ti sọ̀rọ̀ o nínú ìwé ìròyìn Kaftan Post. Ó ní Fani Káyọ̀dé, Júdásì Odùduwà ní, Júdásì ní. Nígbà tí ó ń sọ̀rọ̀, ẹni tí ó jẹ́ gbajúgbajà onímọ̀ nípa ẹ̀sìn Islam ní Sheikh Ahmad Gumi náà ni ó ti ṣe àfiwé Fani Káyọ̀dé gẹ́gẹ́ bí Judas Iscariot. Ó wá ní Judas Odùduwà òun ni o, látàrí bí Fani Káyọ̀dé bí ó ti ṣe bẹ́ẹ̀, bí ó ṣe wọnú ẹgbẹ́ òṣèlú APC lánàá ọjọ́bọ̀ yìí, tó fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lánàá kan náà yìí, ṣe Gumi, ó ní àwa ti mọ̀ tẹ́lẹ̀ nígbà tó ti máa ń ta kò wá ń gbà yẹn. Ó ní ìtorí ẹ̀ la ṣe dá lóhùn, torí ká mọ̀ pé ọ̀dàlẹ̀ èèyàn ni, yóò dalẹ̀ àwọn ọmọ Yorùbá láti mọ̀ pé kò sí nǹkan kan bí tó bá ti rí jẹ, ibẹ̀ náà ló mọ̀. Ó ní nígbà tó ń tẹ̀síwájú, jẹ́ kí n kà á dáadáa káwọn èèyàn lè mọ tí bàbá Gumi sọ. Ó ní bẹ́ẹ̀ bá gbàgbé, ó ní Fani Káyọ̀dé tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú tẹ́lẹ̀, iná ló ti máa ń sọ pé àwọn tí ó ń ṣe agbátẹrù fún àwọn bandits àbáwọn tí ń ṣojú wọn, àbí kí tó sọ̀rọ̀ sọ́básanjọ́, tó sọ̀rọ̀ sáwọn kìnìkan kìnìkan, ní àwọn olóhùn kan ń wò báyìí pé ta ni ò mọ̀ pé àríjẹ́ ń bi tí ń bí mọ̀dàrú ni. Ó ní ní ìsìn báyìí, ní ìsìn, ó ní kí ni yóò wá sọ nígbà tó ti wá lọ wọnú ẹgbẹ́ APC báyìí? Ó ní ó tún wá ń sọ pé ẹ lọ kàyókù nínú ìwé ìròyìn Kaftan Post. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀, mi mọ̀ bóyá kó jẹ́ kí n kayọ̀ kan tí ń bẹ lọ́dọ̀ mi ìrànkó tó di pé wọ́n ní arákùnrin kan náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n mú o, wípé ọmọ ọdún 35 sí ní 25 years, wọ́n ní ó ń bá arákùnrin ewúrẹ́.
Arákùnrin ewúrẹ́ tún ní.
Ok, arábìnrin ewúrẹ́, ó ń bá arábìnrin ewúrẹ́, ó ń bá ní nǹkan pọ̀ nípínlẹ̀ Jigawa ìnìyàn wà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá yìí, alukoro iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Jigawa èyí ò ASP Lawan Shisu náà ló fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti ṣe bẹ́ẹ̀ ní Dutse lónìí ọjọ́ Ẹtì o, wípé àwọn ti mú arákùnrin kan ní nǹkan bíi aago 1 òru.
1M.
Ní nǹkan bí aago 1 òru lẹ́lẹ́yìí tó yẹ pé àwọn ọlọ́pàá eléyìí tí wọ́n ń ṣe káàkiri iná ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n mú ní ìlú Gwaram, tí ó sì jẹ́ pé ó ṣàlàyé pé afurasí ọ̀hún iná ni wọ́n sọ wípé agbègbè Kunadi ni wọ́n ti mú níbi tí ó jẹ́ pé òun àti aráabí arábìnrin ewúrẹ́ ni wọ́n jọ ń wọ́n gbà tí agbẹnusọ wọn ń sọ̀rọ̀, ó ní ìwádìí ń lọ lọ́wọ́ dáadáa bí pé kí ló ṣẹlẹ̀ gan. Wọ́n ní wọ́n sì gbé lọ ọgbà ẹ̀wọ̀n. Tèmi ni pé èwo làbọ̀n ti gbé lọ ọgbà ẹ̀wọ̀n, ṣebí fúnra rẹ̀
Fúnra rẹ̀ ní kí ni o?
Àtúni àbí.
Ó gbọ́dọ̀ lọ jẹ̀yà ohun tó ṣe. Bẹ́ẹ̀ ni, ìwà burúkú gbà ni. Ẹ máa rí i pé wọ́n máa ń láwọn ewúrẹ́ kan máa ń bí ọmọ tó jọ ewúrẹ́ tó jọ èèyàn. Bí ti wáyé nìyẹn.
O ti gbọ́ yẹn rí?
Mo ti gbọ́, mo rí àwòrán rí dáadáa.
Àwòrán.
Bẹ́ẹ̀ ni, ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Pé àtọ̀
Bẹ́ẹ̀ ni, àti tẹranko.
Ó dàpọ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n á bá àǹjọ̀nú kalẹ̀.
Wọ́n ó bí àǹjọ̀nú kalẹ̀. Nígbà wo gan-an ni nǹkan burúkú ò ní mọ̀ ṣẹlẹ̀?
Àbí?
Nígbà tó fẹ́ èèyàn lẹ̀.
Tó lọ
bẹ́ẹ̀ torí owó yìí náà? Ṣé torí owó yìí?
Ó yà mí lẹ́nu.
Ṣé torí owó yìí? Kí ni káwa yìí wá ṣe?
Ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ lọ́sàn-án lóru.
Lóru. Síbẹ̀síbẹ̀ náà, Ọlọ́run ní mú bùkún wá ni.
Bẹ́ẹ̀ ni, ìbùkún Olúwa ní mú nílà láì
Kí ni káwa tó jẹ́ pé tàwọn aráàlú nìkan la gbájúmọ́? Àwọn èèyàn kan tẹ̀ wọ́n ti sọ fún mi láìmọye ìgbà, wọ́n ní wèrè èèyàn ní ìjà fún ìlú. Wọ́n ń pera wọn ní wèrè láì ṣe mí. Nígbà wọ́n ní ẹ kìnìkan kìnìkan tó yẹ kó mójútó ẹbí, tó yẹ kó mójútó ara nìkan, kìnìkan kìnìkan, aráàlú nìkan ni délé bá wá, títọ̀ ń bá wá, owó tó yẹ kó fi jẹun, tó yẹ kó fi ṣe kìnìkan, kò láṣọ lára, kò ní bàtà lẹ́sẹ̀, kò lẹ́wù lọ́rùn.
Àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ti ṣe gbogbo nǹkan tán ní kẹ́ ẹ ṣe, wọ́n á tún ní àà tí ẹnìkan ló mọ̀
kìnìkan
kí la lè fi táráyé lọ́rùn báyìí.
Kò sí ọjà yìí, kò sí ọjà yìí. Tó ẹ̀yin ará ilé, ẹ̀jẹ̀ àṣẹ ẹ̀jẹ̀ àdókè lọ́hùn kẹ́ ẹ lè mọ̀ dá sí àwọn ìròyìn wọ̀nyí. Ó lágbára
pọ̀. Ó lágbára, ó yéye.
À ń lọ,
à ń bọ̀, àti dé.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
A tún ti padà dénú.
A ti dé.
Àkókò rèé fún yín láti máa pè wọlé. Ẹ wá dákun, ẹ má sọ̀rọ̀ Àlùfànṣá.
àlùfànṣá.
Ẹ má ṣe bí bàbá Gúnmi o. Ṣé mọ̀ pé bí wọ́n bá gbé yín, bí wọ́n bá gbé wọ́n mọ nọ́mbà ilé yín o.
Ọmọ ilé yín, wọ́n mọ nọ́mbà Wọ́n mọ ṣọ́ọ̀bù yín.
Wọ́n mọ ṣọ́ọ̀bù yín o.
Wọ́n mọ bí tẹ́ ẹ ti ń ṣiṣẹ́.
Ìjọba mọ gbogbo.
Ìpè kan ti wà bẹ́ẹ̀.
Mo mọ̀ pé ìjọba mọ.
Wọ́n mọ gbogbo ẹ̀.
Ẹ lé ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Kábíyèsí bàbá.
Ọlọ́run ọba tó.
Bàbá Abdulrasaq láti Kanji.
Bẹ́ẹ̀ ni.
Yes sir.
Mo fẹ́ dá sọ̀rọ̀ ti owó ìyá tí wọ́n fẹ́ yá ní ìlú òkèèrè.
Ẹ ṣeun dádì.
Ti gbé ọ̀nà ọkọ̀ ojú orin.
Láti Kano sí Niger.
Tí ó sì yẹ kó lè wáyé tó bá yẹ pé a ní àwọn agbárí Nàìjíríà. Àwọn refineries tí wà Nàìjíríà, orú owó tí wọ́n fẹ́ dàbàtì lọ bẹ̀yẹn ò bá dàbàtì sí.
Irú owó yẹn mi wò pé tán bá tiẹ̀ fi tún rìfánárì wa ṣe, ṣé kò.
Òun ni ò bá dáa jù. But àwọn gbọ̀n táwọn ṣe. Àwọn àṣírí kẹ̀mbẹ́ táwa mọ̀ ní tá a mọ̀ sáà nìyẹn tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ sọ.
Bóyá kẹ́ ẹ sọ fún mi lẹ́yìn ètò.
Kẹ́yìn sí wa
Kò yẹ kó lè rí bẹ́ẹ̀ rárá.
Dádì sà, ṣe ẹ máa sọ fún mi lẹ́yìn ètò.
Kọ́lọ́wọ́ kẹsàn-án wa ni.
Àmín.
Bẹ́ẹ̀ ń pààrọ̀ tí olóyè Sunday Igboho. Inú mi dùn sí ohun tí Igboho sọ tó pọ̀ jù. Láti pé kí àwọn èèyàn mọ̀ torí òun ṣèwọ́de tàbí kí wọ́n mọ̀ fowó òun ṣèwọ́de.
Bẹ́ẹ̀ni.
Mọ̀jàmọ́sálà ìmọ̀ yẹ akíkanjú lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe ṣe yẹn dáa because wọ́n ní sojú mi jẹ́ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Bọ́mọ aládé ò bá fi yà jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dẹ́n ọ̀rọ̀ rẹ̀ tó wà nílé ẹjọ́, Ọlọ́run dákun jẹ́ kó jáwọ́.
Àmín o, àmín o.
Àní sísọ lágbára Ọlọ́run o.
Àmín o.
Ọlọ́run ọba ṣe tí Gúnmi àti Gbogbo tí wọ́n yẹn ìwọ̀fà lẹ́nu ní wọ́n bá wọ ẹlẹ́nu lólè ẹ̀rẹ́ ẹgbà.
Fani Káyọ̀dé. Tọ́, ẹ ṣeun.
Ọ̀rọ̀ òṣèlú nìwọ̀nyẹn.
Kábíyèsí.
Ojú òní tìrẹ Ojú òní tì wá.
Àmín o, ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣé.
Ẹ ṣeun.
Sunday Igboho tiẹ̀ fi kún pé òun ò ní agbẹnusọ kankan mọ́ báyìí.
Lọ́wọ́ yìí.
Lọ́wọ́ yìí.
Bàbá fi kún lóòótọ́ pé àwọn Agbẹnusọ fún Sunday Igboho.
kankan tó lóhun agbẹnusọ kan fún Sunday Igboho.
Bàbá ní Pé kò sí nǹkan tó jọ ọ́, pé lọ́wọ́ yìí àwọn fúnra àwọn làwọn wà.
Kò sí nǹkan tó jọ ọ́. Bẹ́ẹ̀ni.
Ẹ̀rú, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ Sà.
Ẹ mo kí dókítà àti màmá Péjú.
Ẹ ṣeun sà.
Ẹ kú sẹ́nà.
Ẹ ṣeun.
Ẹ kú sẹ́.
Ẹ ṣeun sà, dúpẹ́.
Olùwà yóò wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ lórí ọ̀rọ̀ ìjọba ìsọfẹ́ ṣe sí kínní ti rélùwé yẹn àbí ti ẹ̀yìn kínní tó fẹ́ fi lọ sí Nìjẹ́.
Ẹ tẹ̀síwájú.
À ń gbọ́ yín.
Òun ni ẹ rí i pé nígbà tá a ní ààbò sí Nàìjíríà, pé ìbẹ̀rẹ̀ wọn lọ́wọ́ lọ́wọ́ ṣe ààbò tí ò sí Nàìjíríà ń bẹ lóde tá a kọ́ jẹjọ́ ààbò sí Nàìjíríà.
Ìkan tó nù o, ìkan tó lẹ̀ ń sọ yìí o.
Ẹ náwó sí orílẹ̀ Nàìjíríà yóò tòrò kárí tuntun Nàìjíríà kárí bàtí ṣe ewu kẹyọ ọ̀dà o.
Ẹ ṣeun.
Ẹ kejì, nípa ti Sunday Igboho, nípa ti Sunday Igboho, ọ̀dà bó ti sọ yẹn torí pé kọ́mọ́ forúkọ rẹ̀ kọ́mọ́ fi wọ́ọ̀dì dá ọ̀dà bẹ́yẹn.
Ẹ ṣeun.
Ọlọ́run yóò ràn yín lọ́wọ́.
Àmín o.
Bẹ́ẹ̀ ni tẹ̀síwájú, Ọlọ́run yóò bá yín tẹ̀síwájú.
Àmín o, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹhẹn, ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí náà ni wípé ilé ẹjọ́ ẹni tó ń gbẹ́jọ́ Sunday Igboho, wọ́n ní pé kán san ₦30 billion, 20 billion, ₦20 billion.
20 billion.
Lọ ohun tí ń tẹ̀ wá lọ́wọ́ lọ́wọ́ báyìí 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 báyìí.
Báyìí nìyẹn.
So 20 billion ni wọ́n ní kí wọ́n sọ.
Ni wọ́n ní kí yẹn náà tún Bẹ́ẹ̀ ni, iná ń jà fún tẹ́lẹ̀.
Ẹ mọ̀ pé 500 billion ní. Hello, hello.
Hello. Ó dàbí pé
Wọn ò yí ẹ̀rọ móhùnmáwòrán wọn lẹ̀.
Wọn ò yí lẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́ ìròyìn ti Alhaji Bawa ti àjọ EFCC náà tẹ́ ẹ ní kíní kan, bàbá wà lálàáfíà ara o.
Àlàáfíà náà wà.
Bàbá wà lálàáfíà ara o.
Kò sí tó ṣe bàbá.
Kò sí tó ṣe bàbá. Ẹ̀lú, ẹ káàárọ̀. Àbá ẹ má bínú, kì í sọ̀dọ̀ wa ń bí ọ̀dọ̀ yín lọ́hùn náà ni o. So bàbá wà lálàáfíà ara wọn ní àwọn nǹkan kan náà ló ṣe nǹkan kan mọ́ nǹkan kan. Ẹ jẹ́ á wo ti ẹ jẹ́ á wo ti ọ̀rọ̀ onínìjẹ́ èdè yìí.
Tó fi rí bẹ́ẹ̀.
Hello.
Ọ̀rẹ́, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Èmi ni Wàsíù láti Nasarawa.
Láti Nasarawa.
Mo ní nípa Fani Káyọ̀dé ní fẹ́ sọ.
Yes sir.
Kárí pé ẹ ti fura sí Fani Káyọ̀dé láti ìgbà wọn ti ṣe ìgbéyàwó ọmọ Buhari, ẹ ti mọ̀ pé ó níbi tó fẹ́ lọ. Ìyàwó lẹ́nu. Nígbà yẹn ó lọ síbẹ̀ tó bẹ̀ sí bá wọn ṣe pọ̀ mọ̀ pé ó ní ohun appointment nìyẹn.
Ẹ̀yin wà ẹ̀yin current gan.
Nípa ti ẹni.
Mo lẹ current, ó yé mi, ọ̀rọ̀ yín yé mi.
Ẹni.
Ọ̀rọ̀ yín yé wa sẹ́ẹ̀, ó ń yé wa ń bì.
Èyí tí ń yẹ nípa ti ọ̀rọ̀ tí máa yẹn sọ, Sunday Igboho, èyí jẹ́ kankan ṣe ní tìbí nìbí ẹ̀rọ ọ̀rọ̀ àti ohun kó máa fọ àwọn nípa Sunday Igboho mọ́ wọ́n ti kílẹ̀ ńbẹ̀ ọ̀rọ̀ àbọ̀ àkùnrin yọ. But nípa ti ọ̀rọ̀ tí ó ń gbé lórí lọ sí ìlú Niger, ó ti wà ní plan ẹ̀ fúra ni.
Ah, no, a ti a mọ̀ tẹ́lẹ̀ náà.
Tó bá ní Nàìjíríà.
Tọ̀.
Hello?
À ń gbọ́ yín.
Ẹni tí wọ́n tẹ̀ Nàìjíríà, àwọn tó bá jà Nàìjíríà, àwọn Nàìjíríà wọ́n wà lára wọn. Tó bá gbé lè àwọn mẹ́rin ni wọ́n tó bá mú Nàìjíríà méjì, àwọn mú Nàìjíríà 10 tí wọ́n fẹ́ kí ní ẹ̀kọ́ pọ̀ ni, but no problem, lọ́gbọ́n Ọlọ́run lẹ́yìn ọdún 2. Ọdún 2 ló ti pẹ́ tán. Owó àfẹ́tán ẹlòmíì àwọ̀ bẹ̀ lágbó Ọlọ́run ẹ mọ yàtọ̀ lágbó Ọlọ́run. Èmi ò ṣe bó PDP ní APC ní gbogbo pátá ló tẹ̀mí gbà rubbish ó ti tẹ̀mí ní wọ́n fún wọn. Èmi ò fún èrè kankan gbẹ.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Bọ̀dá wà sí wọn mọ́lé yín o.
Wọ́n mọ lé yín o.
Bọ̀dá wà sí wọn mọ́lé yín o.
Wọ́n mọ nọ́mbà ṣọ́ọ̀bù yín.
Ọlọ́run ọjọ́ ẹgbẹ́ tí ó ń ní ìṣojú Ọlọ́run ọjọ́ èmi ọjọ́ tí Nàìjíríà dá àti Yorùbá ní o àti ní o ọjọ́ àdá tó tí àwọn sáwọn Yorùbá bá lọ tí wọ́n ń jà, àwọn lè sọ gbogbo bí kó máa pa fámìlì rẹ̀ kiri tó kó máa sin kankan kó tó máa pé ọdún 2 àpárí ọgbọ́n ọlọ́ ní ò dìgbà fún APC or PDP or any party, ọlọ́run mo ẹgbẹ́ tó bá yọ Nàìjíríà jẹ, Olúwa yóò jẹ.
Ọ̀dà, àmì àmì. Bọ̀dá wà sí ìyá Bọ̀dá wà sí ìyá rí kanlẹ̀.
Wọ́n para o. Wọ́n para.
Bọ̀dá wà sí, bọ̀dá wà sí, ẹ má yẹ kọ́rọ̀ bó ṣe kọ́rọ̀ yẹn kò lè ka yín lára tó wa.
Ó ká wa lára gan.
Kò lè ká yín lára tó wa. Ẹ sì má gbàgbé, ẹ jẹ́ kí n sọ eléyìí náà fún yín. Bàbá Màtàwálé, wọ́n ní ìdí táwọn ṣe pull out kúrò ní ọ̀rọ̀ àwọn bandits ni pé they are deceptive, wọ́n ń tan àwọn jẹ ní.
Wọn lóòótọ́.
Wọn lóòótọ́. Bandit kan máa lóòótọ́.
Àbí?
Ẹ ló, ẹ káàárọ̀.
Èèyàn pé rẹ̀ ń bandit, ẹ wá ní kójó lóòótọ́.
Ẹ má bínú, ojú ní nǹkan mo lè tún dájọ́ eléyìí àwọn aráàlú dáná ẹ ṣe bàbá ẹ̀ náà ni ó kú ni. Bandit kan ó lè kan máa pọ̀.
Ẹni rẹ̀ ká máa jẹ́ bandit.
Èèyàn rẹ̀ kan máa jẹ́ bandit. Ẹ ló, ẹ káàárọ̀.
Ẹ̀lọ́, ẹ káàárọ̀ sà.
Yes sir.
Ẹ káàárọ̀ sà.
Dókítà, mo kí yín sà.
Ẹ ṣeun bàbá.
Àti sísá Péjú, akíyín.
Yes, sir.
Ẹ ṣeun sà.
Àákó ètò, Ọlọ́run ọba ó máa ràn yín lọ́wọ́.
Àmín o.
Àmín.
Lórí àwọn ìròyìn tẹ́ mú wá, à ń dúpẹ́ fún àwọn àkọ́tún ìròyìn, nítorí pé ohun tó dá mi lójú, àwọn ìròyìn tó relevant tó dẹ̀ current lẹ́ ń fún wa.
Ẹ ṣeun. Ẹ bá a dákọ, ẹ báwọn aráalé kí wọ́n lè mọ̀ àti bí tẹ́ ti ń pè o.
Orúkọ mi ni Promise Òkègbèrò láti ìlú Ṣẹ̀pẹ̀rí tí gbogbo ènìyàn mọ̀ sí MC Gbafídà.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ ti gba fídà tí ń láàárọ̀ yìí.
Ohun tó ṣẹlẹ̀ ni wípé lórí ọ̀rọ̀ Sunday Igboho mo kọ́kọ́ fẹ́ sọ̀rọ̀ lé lórí.
Ó dáa.
Bàbá ti sọ̀rọ̀, wọ́n dẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú làákàyè. K'anybody kó má ṣe ṣe ìwọ́de lórúkọ bàbá nítorí gbogbo ohun tí bàbá tẹ̀ ń là kọjá lásìkò yìí, ó gbẹnu tán. Ẹ̀ ká fi gun níbẹ̀ yẹn náà. And number two tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pé it's like pé federal government tàbí ká jẹ́ pé ìjọba, a gbọ́dọ̀ bújọba jù, ìjọba ò mọ nǹkan tí wọ́n ń ṣe. Nítorí pé tí ìjọba bá mọ nǹkan tí wọ́n ń ṣe, ìjọba ò ní gbé bọ́jẹ̀tì lórí rélùwé àbí ọ̀nà tó lọ láti Nàìjíríà sí Nàìjíríà lásìkò bàtà ní security lásìkò yìí.
MC Gbafídà, wọ́n mọlé yín o.
MC Gbafídà.
Kẹ mọ̀ wọ́rí bàbá, ìjà tó ṣẹlẹ̀ ni wípé ohun tí Nàìjíríà dẹ̀ ń là kọjá, àmọ́ numbers of youth tó ń wáṣẹ́ kákàkiri tí federal government tó ń sọ pé àwọn kan lọ ń ṣe ọ̀nà kan for ní ẹnu tó mẹ́ta, for what reason? Kò nítumọ̀, kò nítumọ̀ kan lójú tèmi ní níwọ̀nba ìwòye ọmọdé tèmi o, kò nítumọ̀ ju ohun tó bí táyà kó wọ́n work upon, kò ṣiṣẹ́ lórí ìyẹn. Kí ló kàn lẹ̀ pẹ̀lú kíní?
Àbí o.
Gbogbo youth of Nigeria nowadays, we are just suffering under the influence of no job.
Ah, wọ́n tún sì
Kí ló wá kan ọ̀nà pẹ̀lú kíní sìn? Nǹkan tí mo máa sọ ní pé àwa náà nígbàgbọ́, a dẹ̀ ní believe pé most of the agents tó súnmọ́ government náà ń wo program yìí.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Wọ́n dẹ̀ ń rí àìfẹ̀hónú, à ń fi ẹ̀hónú wa hàn báyìí kọ́ mọ̀ nǹkan tí àwa Nigerians ń là kọjá. We are not in
À ń gbọ́ o.
So kó jọ kó provide iṣẹ́ and then security, kó jẹ́ kí security fìdí múlẹ̀. Promise Òkègbèrò, MC Gbafídà ló ń sọ̀rọ̀.
Ọ̀dà.
Ṣeun, a dúpẹ́.
Ẹ ṣeun. Ẹ a rí àtẹ̀jíṣẹ́ yín láti ìlú Ìbàdàn. Ọ̀rẹ́ mi pé orúkọ òun ni ọ̀fẹ́ ẹ pé orúkọ yín ní Johnson Alabi Samuel Johnson láti ìlú Ìbàdàn. Nǹkan tí wọ́n sọ síbẹ̀ ni pé wọ́n ní oníkálukú ló ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti lọ ẹgbẹ́ òṣèlú tó bá wù.
Tó bá wù ú.
Òótọ́ ọ̀rọ̀ ni o, òótọ́. Ẹjẹ́ àlà.
Freedom of association.
Freedom of association, freedom of joining any party tó bá wù ẹ́. Pé Fani Káyọ̀dé lọ sínú ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn ò sọ pé ó dalẹ̀ Yorùbá o. Ah, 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 ah. Ohun tó wù ú ló ṣe. Ohun tó bá sì bó bá wù mí ní ìsinmi nítò ẹgbẹ́ òṣèlú Kaftan ìlé kú òun bẹ́ẹ̀. Bóun mi máa sọ pé mo jọ ìyẹn ẹgbẹ́ òṣèlú Christ for God.
Déédéé náà ni.
Bóun mi máa sọ pé mo jẹ́ ẹgbẹ́ òṣèlú CNS.
Bákan náà ló ṣe.
Bákan náà ló ti rí. Ṣe rí, oníkálukú ló ní àǹfààní láti join ẹgbẹ́ òṣèlú. Ẹ má jẹ́ kí ká ti torí ẹgbẹ́ òṣèlú kan àbí ẹgbẹ́ òṣèlú kan, rárá o, rárá o. Ẹ kò àwọn èèyàn tún ti ń send message. Bóyá bá ti máa ṣe é rè, bóyá a máa mú
Ó dáa. Àwọn messages.
Lọ́tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí ọ̀rẹ́ mi pé ọ̀pọ̀lọpọ̀ ní ò ráyè láti pè messages tó wà níbi àkínká messages.
Àyíká,
Ẹ jẹ́ á ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ á máa pè wọlé náà ni. Ẹni tọ́lọ̀ bá ti fún wa lóore ọ̀fẹ́ láti gbé, á gbé.
Á gbé.
A sì mọ nọ́mbà ẹnìkan o.
Bẹ́ẹ̀ ni, rárá.
Ẹ jẹ́ á máa dágbére fún tòní.
Ẹ̀yin ará ilé, ẹja mọ̀ gé pété fún ti tòní lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́. Ẹ pàdé wa ní ọjọ́ Ajé láago 11 sí 12. Adégbìtẹ́ Adépéjú lórúkọ tèmi jẹ́, ọmọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ ọmọlúàbí. Èmi ni mo ń dágbére.
Fún yín pé ká fèrè pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.
Ǹjẹ́ tó Samuel Olúbáyọ̀ Ọlámídé yín náà rèé. Ẹ wá dákun, èmi ń bẹ̀ yín ni o, ẹ lọ sí ojú òpó YouTube wa, Kaftan TV Yorùbá. Ẹ lọ subscribe. Irú àwọn ìròyìn báyìí nísìnyí á tún padà eléyìí tẹ́ ẹ bá gbọ́ dáadáa, á jù síbẹ̀.
Á gbé síbẹ̀.
Ẹ lọ sí Instagram, ẹ lọ follow wa, Kaftan TV Yorùbá. Ẹ wá lọ sí Facebook, ẹ lọ search fún Kaftan TV Yorùbá.
Ẹ rí ńbẹ̀.
Ẹ rí ńbẹ̀. Ẹ like page wa, ẹ máa rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń ṣe lágbára Ọlọ́run. Then ẹni tẹ́ bá wá tún wá wò pé ẹ fẹ́ bá Dókítà Ọlámídé sọ̀rọ̀, ẹ wá lè pe nọ́mbà mi tàbí kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp tàbí lórí Instagram tàbí anyone tó bá ti wù yín. Dókítà Ọlámídé náà ní 080 34 86 53 42.
080 34 86 53 42.
Títí ọjọ́ ajé tá a tún jọ máa pàdé lágbára Ọlọ́run bá mi Èdùmàrè, ire lójú owó rí. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe.